Ah, hey. Hey, gbogbo àwọn olólùfẹ́ kan nìyí, gbogbo àwọn olólùfẹ́ ní LA Global, ẹ gbọ́, ta ló fẹ́ pa Governor Adémọ́lá Adélékè? Ta ló fẹ́ pa Governor Adémọ́lá Adélékè? Ṣé lórí ọ̀rọ̀ òṣèlú yìí náà? Ẹ̀dùn ọ̀nà, ṣé bí wọ́n ní kò sí wàhálà nínú pé ẹ fẹ́ sin aráàlú, aráàlú dẹ̀ ṣù sí ẹni tó fẹ́ kó sin àwọn? Torí gbogbo nǹkan tẹ́yìn olóṣèlú máa ń sọ náà ni wípé ṣé bá fẹ́ lọ síbẹ̀ láti lọ sin àwọn aráàlú ni, ṣé bá fẹ́ lọ síbẹ̀ láti lọ tún ìlú ṣe ni. Èmi ò rò wípé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ nínú kó o ló fẹ́ ṣe mí lóore, kó o ló fẹ́ help mi, kí n dẹ̀ sọ fún ẹ pé mi ò need help ẹ. Mi ò rò pé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ o. Tó bá ti di pé o fẹ́ help mi, mo ní mi ò need help ẹ, ó ti wá di dandan dandan, ó ti di bó o lọ yàgò, kẹ́ ẹ ti mọ̀ wípé kò ń ṣe help lẹ́ni yẹn fẹ́ ṣe. Ẹni yẹn ní nǹkan kan tó fẹ́ gbà nídìí help yẹn ni. If not so, láti jọ́ta láyé ti dáyé, òun lẹ́yìn olóṣèlú ti ń sọ wípé ẹ fẹ́ lọ síbẹ̀ láti lọ sin àwọn aráàlú ni, ní láti lọ tún ìlú ṣe ni, láti lọ help àwọn èèyàn ni, láti lọ dálé iṣẹ́ sílẹ̀ ni, láti lọ bring àwọn investor ni. Ok, ẹ̀yin méjì mẹ́ta, ẹ dẹ̀ wá fẹ́ lọ, ẹ fẹ́ dupò pé ẹ fẹ́ sin aráàlú. Àwọn aráàlú dẹ̀ choose pé ẹni báyìí náà wọ́n fẹ́ kó wá sin àwọn, àwọn ò ní interest nínú help títí yín. Ẹ wá ní kán fò kán níṣó. Ǹjẹ́ mo yẹ àwọn tó kú lórí ìdìbò Ọ̀ṣun yìí kán tiẹ̀ tó dìbò rárá? Ǹjẹ́ mo yẹ àwọn tó ti ń fi ìbọn lé káàkiri, tó ti ń fàdá lé káàkiri lórí pé ẹ fẹ́ wá sin aráàlú yìí náà ni o? Lórí pé ẹ fẹ́ wá sin aráàlú yìí náà láti rí arábìnrin kan tó ń pè ní Ẹ̀rọ Àjíkẹ́, táwọn olóṣèlú gbowó fún àti rice pé kó máa pín fáwọn èèyàn, tó ń déwájú àwọn èèyàn pé bẹ́ẹ̀ ṣe ń gba rice yìí o, tẹ́ ẹ bá ti dìbò fún àwọn o, ọmọ yín àṣegbà kan o, rice yà pa yín lórí o, ẹ ní ṣègbà kan. Ó tún fi èpèlé. Ṣé wọ́n fẹ́ sin aráàlú náà nìyẹn? Now, a tún wá gbọ́ wípé Governor Adémọ́lá Adélékè ó fẹ́ lọ kí ọba kan, wọ́n dárúkọ ọba yẹn. Ẹ máa gbọ́ látẹnu ọ̀gá mi Àkàndá Awíkóńkó. Àwọn náà get information yẹn. Wọ́n á wò pé mi ò gbọ́dọ̀ gbọ́ information yìí kí n má mú wá fún ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló dé? Wọ́n ní almost be 15 minutes òun ni wọ́n fi da ìbọn bolẹ̀, tí gbogbo àwọn tó wà ní sọ̀sọ̀sọ̀rọ̀sọ̀rọ̀dìsì yẹn tí wọ́n kálẹ̀ ìgbé àfẹ́wé ẹni orí yóò dilé. Ẹ jọ̀ọ́, ṣé lórí pé a fẹ́ sin aráàlú náà ni? Ẹlẹ́fẹ́ sin aráàlú, àwọn aráàlú náà wò ṣù sí yín. Ẹ jọ̀ọ́, ṣé wàhálà wà ń bẹ̀? Ṣé jọ̀gbọ́n wà ń bẹ̀? Tí ó bá sí pé ó ní nǹkan tẹ́ ẹ fẹ́ gbà ń díẹ̀, ó ní ohun tẹ́ ẹ fẹ́ gbà ní, of course. If not so, ẹ ti díje, ẹni tó wọlé ti wọlé, èwo la dé lọ? Ẹni tẹ́ ẹ bá tiẹ̀ wá pa náà, ṣé ẹ fẹ́ bọ́ sórí ipò yẹn ni? Deputy ẹ̀ ló máa bọ́ síbẹ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, deputy ẹ̀ ló máa bọ́ síbẹ̀. Kí lẹ fẹ́ pa fún? Kí ládémọ́lá Adélékè ṣe fún yín tẹ́ ẹ fẹ́ pa? Ẹ jọ, for God's sake, ṣé bá ṣe wá sọ̀rọ̀ òṣèlú Nàìjíríà dì náà nìyẹn? Ṣótán ṣẹ́yìn tá a fẹ́ rì láìlè, ṣẹ́yìn tá a fẹ́ gbójúlé náà nìyẹn pé ẹ fẹ́ wá sin aráàlú? Ó ti ṣó wípé àpò ara yín lẹ wá dù. Bẹ́ẹ̀ ṣe fẹ́ tọ́jú àwọn ẹbí mọ̀lẹ́bí yín, tẹ́ fẹ́ kó owó tẹ́ máa ná ìrandíran yín tí wọ́n ní ná tán, bẹ́ẹ̀ ṣe máa kówó yẹn òun lẹ wá wá. Tó yẹ páràlú jẹ́ yín lógún ni, ṣó yẹ kẹ́ máa yìnbọn paráàlú? Ṣó yẹ kẹ́ máa disturb peace aráàlú? Tó bá yẹ pé lóòótọ́ láràlú jẹ́ yín lógún, irọ́ ohun tẹ́ ẹ fẹ́ jẹlẹ̀ ń wá wà ẹ ready àti wá sin aráàlú. Ẹni tó fẹ́ mẹjọ, ẹ bá mi share fídíò yẹn jọ. Ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ bá mi share fídíò yìí kó go viral, káwọn èèyàn tún lè máa mọ nǹkan tí àwọn olóṣèlú yìí tí wọ́n tún ń dán lára. Òun ló yẹ pé ká máa wojú àwọn tá a fẹ́ dìbò fún, torí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tá à ń dìbò fún, ẹranko ni wọ́n, wọ́n kàn fa wo èèyàn bóra ni. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀gá mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ Governor Adémọ́lá Adélékè. Ta ló fẹ́ pa Adélékè? Ta ló fẹ́ pa governor? Ẹ kò lè ṣe lẹ́yìn ẹ̀yin tẹ́ ẹjọ́ ń dupò yìí náà ni, ẹ̀yin náà ni. Ta ló tún fẹ́ ṣe? Ẹ̀yin náà ni. Ẹ já gbọ́ nǹkan tó gabi fẹ́ sọ.
Ju kú dédé àkókò yìí, gbogbo ọmọ kóòtù òjíire bí sára lè koko àná Ọlọ́run àlàyé ní fi wá sílẹ̀ o. Pàjáwìrì ni eléyìí tí mo gbọ́ yìí. Ọ̀rọ̀ jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́, ó jẹ́ nǹkan tó já yàn láyà, tó ṣẹ̀rù bàyàn, because mi ò sábà rí. Now, àwọn jàǹdùkú wọ́n kọlu mọ́tò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ṣé ẹ ti ń gbọ́?
Ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adeleke lónìí nílùú Òṣogbo. Níjọ́ wo ni gbogbo rádàrá ẹ dé South West?
I don't know.
Kọlu sitting governor, gómìnà tí ń bẹ lórí àlééfà. Ta ló rán wọn? Bo wọn ti wá?
750.
Lórí àlééfà, ta ló rán wọn? Bo wọn ti wá? Kí ni wọ́n fẹ́ achieve? Ani ṣé gómìnà gangan wọn wá wá àbọ̀lẹ́ni tí wọ́n wá wá? So gbogbo àwọn ìbéèrè yìí ní sọ kúlúkúlùkú lódòkun inú olówó láti bára wa. Orílẹ̀-èdè wo la wà yìí? So ò ní wípé yàtọ̀ síjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ wà very careful. Ta ló rán wọn? Kí ló ṣẹlẹ̀ gangan? Níbo ni gómìnà Démọ́lá Adélékè ti ń bọ̀? Níbo ni ń lọ? Gbogbo ẹ̀yin èèyàn mi ti wọlé, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi pín program yẹn, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn. Ilé ọ̀sẹ̀lẹ̀ rí lọ́sùn. Ta ló fẹ́ pa Démọ́lá Adélékè? Kí ni wọ́n fẹ́ pa fún? Bóńtọ̀ ń bá rí ṣe ṣé yóò jẹ́ gómìnà ni?
Kò yé mi o, ó sú mi o.
Because a tún ti ń mú òṣèlú lọ sí another level, another level táwọ̀ gbọ́rí, táwọ̀ òrírí.
Ó ti ń ṣẹlẹ̀ o.
Ọlọ́run nínú àánú ẹ̀ kó ṣàánú gbogbo wa. All right, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, gómìnà Démọ́lá Adélékè lọ sí INEC office láti lọ gba certificate of return gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tí yóò sì padà sí ilé ìjọba lábẹ́rẹ́. Alright, gómìnà àti kábíyèsí bàbá wa Àtáọ̀jà wọ́n ti fi pàdé sóní, bóyá nínú ayọ̀ abara tíntín, gómìnà wọlé ẹ̀kejì. Gómìnà lọ gba certificate of return lọ́fíìsì àjọ INEC lọ́ṣogbo, káwọn yà kí bàbá wọn, kí wọ́n yà kí Àtáọ̀jà. Ròyìn jẹ́ kó yé wa wípé possibly àwọn onítọ̀hún ti mọ̀ wípé gómìnà ń bọ̀ ńbẹ̀. Àwọn onítọ̀hún ti mọ̀ pé gómìnà ń bọ̀ ńbẹ̀ gẹ́gẹ́ bí n tí mo gbọ́. Ok, so wọ́n ti lọ múlẹ̀ lébẹ̀, wọ́n náà bà géètì àbáwọlé jẹ́. Wọ́n yìnbọn mọ́ convoy Gómìnà Démọ́lá Adélékè. Ọpẹ́lọpẹ́ àwọn security tó tẹ̀lé gómìnà. Bóyá ń tàn wí kó làbá máa sọ lásìkò ìjọba alágbádá láì kìí ṣèjọba ológun. Gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Wọ́n ní wọ́n wáyé pẹ̀lú Sienna bus, Sienna space bus, no number.
Obvious, wọn nílò nọ́mbà wọ́n wà lè trace wọn.
Wọ́n attack gómìnà. For security wise, governor gba gbogbo, kò gba bí tí gbogbo èèyàn máa ń gbà. Exit kan bẹ tó jẹ́ pé kábíyèsí àtàwọn olórí wọn máa ń gba bẹ́ẹ̀ jáde. Ńbẹ ni wọ́n ṣí fún gómìnà láti bá jáde. Gómìnà ti ṣe tí ó ṣe tán ní palace, ó ti bọ́ sínú bọ́ọ̀sì tó gbé wá. Àwọn ọkọ̀ tó tẹ̀lé wá, wọ́n tó gún, wọ́n ti bọ́ ojú ọ̀nà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí gbúrò bàn. Àwọn tó wà lágbègbè ibẹ̀ jẹ́ kó yé wa wípé wọ́n yìnbọn ọ̀hún like 10 to 15 minutes.
Can you imagine?
Gbogbo àwọn ọlọ́jà ńlá ti fi ọjà tí wọ́n ń ta lẹ̀, gbogbo wọn sá kúrò nídìí ọjà wọn, wọ́n fẹsẹ̀ fẹ́, wọ́n bẹ̀sẹ̀ wọn sọ̀rọ̀.
Ẹni orí yóò dilé.
Wọ́n sá àsálà fún ẹ̀mí wọn, sáré sáré sáré, sá àsálà, sá àsálà fún ẹ̀mí rẹ̀. Wọ́n sá àsálà fún ẹ̀mí wọn nínú ìlú tó lọ́ba tó níjòyè. Sóṣèlú náà là ń ṣe yìí. Kọlọmọjàre, kọlọmọjàre. So àbáwá gbọ́ news pé sorry, àwọn tó bá wá pa sí wọn jẹ governor ni. Kò yé mi rárá. Nǹkan ẹyọkan tó dùn mí jù ń bẹ̀ kò ní pé wọ́n ní kò sí casualty, kì í ṣe ní side àwọn Démọ́lá Adélékè o, ṣùgbọ́n àwọn tó wá pẹ̀lú ẹ̀mí bí pẹ̀lú iṣẹ́ láabi tí wọ́n wá ṣe, wọ́n yìnbọn fún 10 minutes, 15 minutes, wọ́n dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀. Wọ́n lọ́nà ta olóòkan wọ́n gbà lọ jáde sọ́nà Iléṣà Road. Wọ́n attack gómìnà lọ́sàn-án gangan níbi passport yẹ nírọ̀lẹ́ òní. Ó mẹ́rù lé ayé bà mí o. A ti dìbò, ẹni tí ó wọlé ti wọlé. Àwọn tó kù, wọn ò kì í ṣe pé bóyá wọn ò ṣe dáadáa, ṣùgbọ́n yẹ yí everybody pé nìkan náà ni ó wọlé. Ẹni tó bá ti wọlé, kí ló dé tá àgbárùkù tí, kí ló dé tá àgbà kádàrá, ká má bàa gbà kodoro? Ṣùgbọ́n máa sọ wípé Ọ̀ṣun State Governor, His Excellency Demola Adeleke, escaped asa sí
Ní ẹ parí ẹ̀.
Parí ilé tó kù. Because kò yé mi, ó ń jẹ́ nǹkan tó ń bàyàn lọ́kàn jẹ́. Kí ló dé tẹ́mi àwọn èèyàn ju àwọn èèyàn kan lójú náà? Kò tí ì yé mi mọ́. Láì ó tọ́ ó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pọ̀. Kí ló dé tẹ́mi ara wọ̀ jọ wá lójú? Ẹ̀ ń bá ti kú kò ní àlámọ̀. Ẹni tó dẹ̀ kú yẹn, ó possible kó jẹ́ pé ẹni tó kú yẹn ló jẹ́ kí wọ́n náà ó kú láìtọ́jọ́, ni ó jẹ́ kí ìyàwó rẹ̀ ó kú láìtọ́jọ́, ló máa jẹ́ kó ọmọ rẹ̀ ó kú láìtọ́jọ́, because who knows, bóyá ẹni tó kú yìí ni yóò rescue rántí ẹ lọ́la. Mo ti sọ̀rọ̀ nípa Alexander Fleming àti Winston Churchill.
Winston Churchill.
Níbi tí oore ti ń ran oore lọ́wọ́.
Alexander Fleming, Winston Churchill.
Ẹ gbádùn mi, níbi tí oore ti ń ran oore lọ́wọ́.
Téèyàn ó ti mọ̀ wípé kò yẹ kéèyàn ó ṣèkà. My first question: ta ló fẹ́ pa governor? Ta ló fẹ́ pa gómìnà?
That is the question.
Ẹni dojú ìbọn kọ́ ni òró rere sí ni o. Ẹni tó fìbọn fèsì èèyàn kò ró dáadáa sí èèyàn. Ẹ kọjú ìbọn sí gómìnà, kò yẹ kó lọ lọ́fẹ̀ẹ́. Sáwọn security tó tẹ̀lé governor wa, ṣé wọ́n pursue wọn? Wọn ò pursue wọn. Àwọn kan rí nídìí pé àwọn ti dáàbò bo gómìnà, nítòsíkù náà ní káwọn ọmọ bá tàwọn lọ. Bó lè ṣe wá fẹ́ mú scapegoat? Ṣerú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́? Báwo la ṣe fẹ́ máa sọ gómìnà ní gbogbo ibi tí gómìnà bá lọ? Because ó ti túmọ̀ sí pé àwọn kan ń dọdẹ. Òye tó yé mi nípa àwọn tí ń dọdẹ, bí wọn ò bá gba kádàrá, wọn padà gba kodoro. Pé wọ́tọ̀ ni ẹni tó bá ti kú tẹ́lẹ̀ drop òun tó ò gbáyé mọ́, aláì ti pin. Sẹ́ẹ̀bà tọ́jú ọmọ, sẹ́ẹ̀bà tọ́jú ìyàwó. Kò yé mi rárá. Ní palace, ẹ̀dẹ̀ ló ka mọ́ palace ńbẹ̀, ẹ̀dẹ̀ fẹ́ yìnbọn fún níbẹ̀. Wọ́n máa wá sọ pé yìnbọn pa governor lóṣogbo. Ẹ fẹ́ kó bá kábíyèsí, wọ́n á ní kábíyèsí lọ́mọ̀ wípé gómìnà ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí lọ́sẹ̀ táwọn èèyàn kalẹ̀.
Nǹkan máa sọ nìyẹn.
Bàbá ń bàbá tí ọmọ nǹkan kan.
Nǹkan máa sọ nìyẹn.
Ṣùgbọ́n lọ́la lejò. Ọdún 4 yìí pẹ́ pé gómìnà Démọ́lá Adélékè ò lè lọ lẹ́ẹ̀kẹta, ẹ̀ẹ̀kejì tí ó lọ náà lélẹ́yìí. Ẹjọ́ parí iṣẹ́ ìríjú ẹ̀. Anybody tó bá ní lọ́kàn láti jẹ governor, kóńtọ̀ náà bẹ̀rẹ̀ iṣẹ́, kó bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú ẹ̀. Problem ta ní pẹ̀lẹ́yìn olóṣèlú ni pé time tẹ bá fẹ́ díje nìkan ńlá máa ń rí. Ẹ lọ wo Yáyì l'Ondo State, ẹnìkan tí mo tó mọ̀ tó tó àbí l'Ógùn State jàre. Ẹ lọ wo Yáyì ńbẹ̀, ẹ lọ béèrè iye ọdún tó ti ń ṣe nǹkan fáwọn ará senatorial district ẹ, fáwọn ará ìpínlẹ̀ Ògùn in general jàre. Ẹnìkan tí mo tó mọ̀ tó tún ṣe bẹ́ẹ̀ rí òun ni wọ́n ń pè ní Dípọ̀ Dínà. Yes, Dípọ̀ Dínà ló gbìyànjú. No light àbí? Ẹ mọ̀ wọ̀, ẹ mọ̀ wọ̀ rí, ẹ mọ̀ wọ̀ rí ẹ. God bless you. So Dípọ̀ Dínà ló yẹ pé kó tó ṣòṣèlú ń gbà, unfortunately wọ́n pàdánù o. Ló jẹ́ pé kó tó di kó ṣòṣèlú ń gbà yẹn, àwa gan ti ń rò lọ́kàn pé yóò fẹ́ ṣòṣèlú. O kí ló ṣe Facebook mi báyìí? So àwa kan ti ní lọ́kàn pé yóò ṣòṣèlú, but unfortunately majority politicians, tí election bá ti súnmọ́, tí election bá ti dé, ilé máa máa yọjú síta. Ẹbí Adeleke ti ní antecedent. Eléyìí sọ̀rọ̀ pé bóyá èèyàn ṣòṣèlú àbí èèyàn láìkó olóṣèlú, no. Ní tí kálukú bá ṣe náà la máa sọ. Wọ́n ti ní impact ní society, kò bá máa dùn ní ìlú wọn lọ. Adeleke University, Adeleke Polytechnic also, mi ò rò pé àwọn ọmọ ìlú wọn máa fẹ́ wọlé, máa sọ pé ká má wọlé. Wọn á láwọn tán fún scholarship lọ́dọọdún kó tó di pọ́n jẹ governor. So my lovely brothers and sisters, ẹni tó fẹ́ dá ẹ̀mí ẹ̀ légbodò, ẹni tó fẹ́ ṣàkóbá ẹ̀ hùn, ẹni tó fẹ́ rán lẹ́wọ̀n yẹn, bóyá wíwà nílé ayé ẹ̀ níwọ gangan fi gbélé ayé, bóyá wíwà nílé ayé ẹ̀ lọ́mọ rí ó fi wà láàyè, bóyá wíwà nílé ayé ẹ̀ níyàwó ẹ̀ ó fi wà láàyè.
Àbí o.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú oyún, tọkọ wọn ò sí nílé, neighbor ló gbé wọn lọ sí hospital. Kálẹ̀ ti rán neighbor yẹn lẹ́wọ̀n, kálẹ̀ tí ní ká wá pa neighbor yẹn mọ́lé, ta ló máa rescue ìyàwó ẹ̀?
Ṣó máa lè ṣó máa lè Rescue ìyàwó ẹ̀.
Ní ọgbọ́n ọmọ rẹ ṣiṣẹ́ lọ́la, òòrè lóore wọ́ọ̀tọ̀ lẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ eléyìí ló jẹ́ kí n rántí ìtàn Alexander Fleming àti Winston Churchill. Ẹni tó bá ti gbọ́ Churchill yóò ti mọ̀ pé mo sọ̀rọ̀ nípa United Kingdom. Ó ti jẹ́ prime minister ń bẹ̀ rí. Alexander Fleming, bàbá ẹ̀ akúṣe àgbẹ̀ ni, kò lówó lọ́wọ́, kò rí ṣe tààrà. In fact, ọmọ ẹ̀ ò lè lọ school, kò lè rán ọmọ níléèwé. Ó ń bọ̀ látòkò ńlọrọ ọmọ kékeré kan tó ti fọrùn kọ́ géètì. Ìyẹn ń gbá bọ́ọ̀lù, bọ́ọ̀lù ẹ̀bẹ́ sínú kọ́ńpáàdì kan tí wọ́n ò gbé bẹ̀ mọ́, ṣùgbọ́n géètì ẹ̀, àwọn irin tán máa ń tò yẹn ni wọ́n fi ṣe géètì. Àwọn ọmọdé ń gbà yẹn, a máa sọ wípé ibi tó bá ti gba orí yóò gbára tó kù.
Wọ́n máa gba Body yà.
Ọmọ yẹn tọrùn bọ́, orí wa há sínú géètì. Bàbá àgbẹ̀ ń bọ̀ ló fi ọkọ́ ya géètì sí méjì kọ́mọ ẹ̀ ó lè lọ, kó lè kọjá. Ọmọ délé, ó sá lọ sọ́dọ̀ bàbá ẹ̀, ó ṣàlàyé fún bàbá. Bàbá gbéra ńjọ́ kejì. The show is about what? So the show is about wọ́n attack governor ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìbọn, gunfire. They were shooting sporadically. Ìbọn tó bá yìn láàrin 10 minutes sí 15 minutes, ó kú oníbọn sọ sí mi kí n sọ sí ọ. Wọ́n kọlu convoy governor Demola Adeleke lọ́sọ̀gbọ̀. Well, pápápá, torí ẹni tó máa kẹ́kọ̀ọ́ mbẹ̀, pápápá, 3 minutes péré. So bàbá olówó tọ́mọ ẹ fọrùn kọ́ géètì, ó lọ sí grocery stores, ó lọ ra oríṣiríṣi nǹkan, ó dẹ̀ envelope some amount of dollars láti lọ fi dúpẹ́ lọ́wọ́ bàbá àgbẹ̀. Ó débẹ̀, ọ̀nà owó sì yẹn lòun ò fowó. Ó gbé ẹ̀bùn lọ fún un, ìyẹn ní ohun ọgbà ó ṣètò ń fọ́lọ̀ ni. Ibi tán ti ń sọ̀rọ̀ lọ́mọ ẹ̀ ti jáde. Yẹn á béèrè pé ta ń lọ ọmọ, ó lòun ló ní kò lọ school ni, ó lẹ́ ń bá lówó níran mọ́ léèwé. Má nìyẹn wá lòun ọ̀ràn ọmọ yẹn ní ìwé débi tí ó kàwé dé. Ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ tí mo fẹ́ mú jáde fún yín, tẹ́mi ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ sà, tí mo ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ mà. So látìgbà yẹn ni baba Churchill ló ti rán Alexander Fleming, ló ti rán nílé ìwé, the same school tọ́mọ ẹ̀ ń lọ. Now, ẹ mọ̀ pé bàbá Fleming lọ rescue Winston Churchill lákọ̀ọ́kọ́, àbí? Now, ńgbà tí Fleming kàwé tán, òun ló discover ntẹ́ ń pè ní tẹ́pọ̀rọ̀ tí gbogbo àmọ̀ sí penicillin lónìí, tá a pè tẹ́pọ̀rọ̀ pé kàn fi ségbò, kàn fi tọ́jú nǹkan. Ẹni yẹn ló discover ẹ̀. Ńgbà tí wọ́n wá dàgbà wọn, Winston Churchill ló wá tún ní pneumonia. Penicillin tí Alexander Fleming discover ni wọ́n fi tọ́jú Winston Churchill. Lẹ́sìn tí ń bẹ ń bẹ pápápá ò ní pé káníjó ní bàbá Fleming bá wo Churchill, wọ́n pé níwo tó mójú kúò pé àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run pẹ́ kó tó kú, tó fọrùn wá géètì, síbẹ̀ jẹun yóò ni, síbẹ̀ lówó ni, sí bàbá yín lówó ni, síbẹ̀ máa gbé mọ́tò kọjá wájú ilé wa, ẹ̀ tí ẹ̀ nílé tẹ́ pépé tá a máa fi ń tọrọ ẹ̀, tá a ní mọ̀ pé bọ́yá nǹkan kan ń pẹ́ kó tó kú.
Àkútúkù ẹ lọ́nà ọ̀run, ọmọ ẹ̀ ò ní lọ school. Ká ní bàbá Churchill, òun náà kàn wó pé a ti fún ọ lówó ọlọ́ọ̀gbà o, a fún ọ ní nǹkan ọlọ́ọ̀gbà o, wò ó tó a ti gbìyànjú agbára tiwa, kò sí wàhálà.
Àwa ti ṣe tiwa fọ́lọ́run.
Tí ọ̀ràn ọmọ yẹn nílé ìwé kò ní discover penicillin. Tí ó bá discover penicillin, ìgbà tí ọmọ rẹ̀ padà ní pneumonia, kò sí tí wọ́n fi wò sàn. What lesson? Ò ní wípé má ṣe ibi sẹ́nì kankan. Ẹni tó fẹ́ ṣe ibi sí òun, ó lè jẹ́ òun ní rescue point yẹ lọ́la.
Lọ́la.
Ọ̀pọ̀lọpọ̀ kàgbákò lónìí torí pé ẹni tó yẹ kó ràn wọ́n lọ́wọ́, àwọn òbí wọn ti ṣàbùrú sí i. Bọ́ọ̀ bá gba Bíbélì gbọ́, bá a bá gbàgbọ́ tá a sọ pé ìwé ìtàn ní lóòótọ́, kò ṣàì gbàgbé láti sọ wípé abẹ̀sẹ̀ bàbá wò láti ìran kìnrin sí ìran kẹrin. Yorùbá wá ké lẹ́yìn wọn ní àṣegbé kan ò sí, Àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà.
Wọ́n ní ọ̀sá ṣègbé, àṣepamọ́ ní bẹ.
Ṣègbè máa sí láyé o.
So àwọn tó attack Governor lọ́sùn lónìí, tó attack gómìnà Démọ́lá Adélékè, kí ni aim and objective fún wọn?
Wọ́n fẹ́ pa ni.
Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Kí ni wọ́n fẹ́ achieve ń bẹ̀?
Wọ́n kàn fẹ́ waste ẹ̀.
They just want to bàbá bo ní bàbá pa gómìnà.
Waste. Kàkà kẹ́kú má jẹ́ sèse.
Sí wọ́n lẹ́yìn tán fẹ́ gbé bẹ́ẹ̀ ni bàbá tó ń bòdì. Bó bá jẹ́ pé apá àwọn security gómìnà ká wọn, wọ́n ti dolóògbé. Kọ́lọ́wọ́ forí jì èmi o, eléyìí tó dùn èmi jù ń bẹ̀ nù. So kí gómìnà Démọ́lá Adélékè kó sán ṣòkòtò ẹ̀ gírí o.
Kó tún ra mú.
Ikú ń pa lọ́sàn-án,
Ń pa lóru.
Ikú ń pa lóru, àwa mẹ̀kúnnù ń pariwo, so àwọn olówó gan ń pariwo, ìlú mà le, ìlú mà le o. Ó ti ń ṣẹlẹ̀ káàkiri o, ṣùgbọ́n ilẹ̀ káàárọ̀ òjíire of recent àgbọ̀rú ẹ̀ bí wọ́n kọlu gómìnà tí ń bẹ lórí àlééfà. Ọlọ́run Elédùmarè yóò máa ṣọ́ wa o. Ọlọ́run aláàbò yóò dáàbò rẹ̀ bo gómìnà Démọ́lá Adélékè.
Àmín o.
Ibi ò ní ṣẹlẹ̀ sí, ìbànújẹ́ ò ní wọlé wọn, yóò fulfill kádàrá torí destiny is in play. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o.
Àmín.
Bí mo ṣe gbọ́ òun náà ni mo ní kí n sọ fún yìí o. Ìròyìn ọ̀hún tó jáde lélẹ́yìí o.
Yá, òun ni gbogbo wa gbọ́ yẹn. Ẹ bá wa share fídíò yìí, kẹ́ bá wa fi èrò ọkàn tí náà hàn lábẹ́ comment section. Ẹ má wàá gbàgbé, tó bá yẹ pé gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ẹ kọ́ máa kọ̀ sí péjì, ẹ bá mi subscribe sílẹ̀ Elite Global TV. Ẹ wọ́n bá àwọn èèyàn ṣe ń subscribe, ọwọ́ tẹ́ fi ń subscribe, tẹ́ fi ń tẹ comment, tẹ́ fi ń share yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára ọba mi Èdùmàrè. Mo tún padà bọ̀, ire o.